Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́
Tọ́ Ọpẹ́yẹmí Amọ́sùn, ǹjẹ́ o ti gbọ́ wípé ọ̀sẹ̀ kẹta nínú oṣù tá a wà yìí, èyí oṣù kọkànlá yìí náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ni ó gbé àbá ètò ìṣúná ọdún 2024 lọ sílé aṣòfin. Ó gbé lọ ní ká máa kó wà lè jẹ́ pé January to December ní bọ́jẹ̀tì wa tí yóò jẹ́, tí ò ní jẹ́ pé a ti wá dé oṣù kẹrin tán, ẹ sì máa sọ pé a fẹ́ ṣe bọ́jẹ̀tì. Bá a ṣe ṣe ni.
Bẹ́ẹ̀ ṣe ṣe.
Ẹ bá a ṣe ṣe ni.
Ẹ ṣe dáadáa.
Ẹ kí ló ń sọ yìí? A gbọ́dọ̀ má ṣe dáadáa.
Nítorí nǹkan kan tí mo wòye ni pé lọ́dọọdún ó yẹ kí ìjíyìn iṣẹ́ ìríjú máa wáyé.
Kó máa wáyé.
Lórí bọ́jẹ́tì kọ̀ọ̀kan.
Báwo la ṣe náà, níbo la ṣiṣẹ́ dé, n tá a fowó ṣe rèé, eléyìí tó kù ńlẹ̀ rèé.
àbí Iye báyìí la gbà lérò pé yóò wọlé.
Yóò wọlé.
Báyìí ló padà wọlé.
Ló padà wọlé.
Bá a ṣe ná rèé.
Bá a ṣe ná rèé. Bá a ṣe ná rèé. Òun ni Yorùbá ń pè, ṣé rí, òun ni Yorùbá ń pè ní àkóyawọ́.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí o sì sákòyawọ́, bọ́jẹ̀tì nìkan, ètò ìṣúná nìkan là ń rí N tá fi ṣe A máa kà á nígbà tí ẹyọ kọ̀ọ̀kan la máa kà, kò sì wá ṣe é papọ̀ pé iye báyìí la ná, iye báyìí la ná.
lọ́dọọdún. àárí.
Ó yẹ kí a ní pé wọ́n bá fẹ́ ṣe é dáadáa, àwọn mínísítà kọ̀ọ̀kan, mínísítà mélòó la ní? Bóyá 45 ó pọ̀ jù. Ní àárín oṣù tó parí ọdún, oṣù kọkànlá sóṣù kejìlá, kó ní kálukú máa wá jíyìn
iṣẹ́ rẹ̀.
N tá a ṣe rèé sá o, sá ẹsikẹ́sì sá, n tá a ṣe rèé o, n tá a ṣe rèé o, n tá a ṣe rèé o. Iye tí wọ́n kó fún wa ní department wa àti ní ẹ̀ka tiwa, àjọ wa, tí wọ́n kó fún wa rèé, bá a ṣe ná rèé, ìpínlẹ̀ báyìí báyìí báyìí, ìpínlẹ̀ báyìí báyìí báyìí, ìpínlẹ̀ báyìí, iṣẹ́ báyìí báyìí, iṣẹ́ báyìí báyìí, iṣẹ́ báyìí báyìí. Tí a bá ń ṣe, kódà kó jẹ́ pọ́sẹ̀ kan péré ni wọ́n fi ń ṣe ìjíyìn iṣẹ́ ìríjú lọ́dún, kó jẹ́ pọ́sẹ̀ kan, inú wo dùn.
Àbí àwọn aráàlú ó sì tún nígbàgbọ́.
Wọ́n tún nígbàgbọ́.
Náà adarí.
Sórí ọ̀pọ̀, torí tí ì bá ṣe wípé èmi ń lọ National Assembly lánàá, èmi ò ní mọ̀ wípé mọ́tò 160 million táwọn aráàlú ń pariwo, táwa náà tá a sọ pé ó ti pọ̀ jù, pé àṣé kìí ti 160.
táwa náà sọ pé ó ti Tó jù bẹ́ẹ̀ lọ, àbí?
Kọ́dà mọ́tò tá à ń sọ yìí ó kọjá 80 million.
80 million. Ẹ̀ ń bo wá ní ìyókù ti kún un tó fi
ibi tí yòókù ti kún ńlá mọ̀. Torí mo rí mọ́tò ọ̀hún lóòótọ́ lánàá, mo fojú wò, mo snap rẹ̀, mo yà á, mo gbé sórí ẹ̀rọ ayélujára. Èló ni ẹ ń ta mọ́tò yìí? 75. Ọ̀dà 75 million ni ẹ ń ta. Ẹ̀yin National Assembly, bó lẹ ti á ṣe tó fi jẹ́ pé mọ́tò 75 million lẹ ní 160 million lẹ fẹ́ rà? Mo wá rí àwọn kinní kan, àwọn kinní kan 80, 75 million, 80 million. Ẹ mọ̀ pé wọ́n jura wọn lọ. Ilé aṣòfin kékeré
àti ilé aṣojú, ilé aṣòfin àgbà.
Ilé aṣojú ṣòfin àti ilé aṣòfin àgbà. Ẹ kí ló wá dé tẹ́ ẹ̀ dá àwọn nígbà táwọn tó já síwájú ò ti dáhùn, kí wàá ń ta wọn?
Ó túmọ̀ sí pé ó mọ̀ iṣẹ́ àgbàṣe, bóyá àwọn kan ní ó jẹ́ kọ̀ǹgílá tí ó gbàṣẹ́ wọn, àwọn náà fi tiwọn kún un, nítorí ó yẹ kí ilé aṣòfin ti sọ wípé bẹ́ẹ̀ kọ́ lórí, Tí wọn ò fi lè sọ wípé bẹ́ẹ̀ kọ́ lórí.
wọ́n ti sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí.
Àwọn tí ọkọ̀ ó dọ́dọ̀ wọn ni wọ́n mọ̀ wípé owó yìí ò tó bá Ṣùgbọ́n àwọn tí wọ́n gbé owó jáde pé báyìí làwọn ó rà á, wọ́n mọ̀.
kò tó bá wọn. Ọmọ.
Bó ṣe jẹ́ nù.
Ọ̀tọ̀ làwọn táwa sì náà kà lébù sí.
Àbí?
Bẹ́ẹ̀ sì rí, ta bá wò lóòótọ́, ní gbogbo àwọn ìgbà tí àwọn aṣòfin ti ń wá, kò sáṣòfin, kò sí ilé aṣòfin kan tí wọn ò gbé mọ́tò fún.
Bẹ́ẹ̀ ni, lọ́dún mẹ́rin mẹ́rin.
Lọ́dún mẹ́rin mẹ́rin. Bí eléyìí bá wá nísìn, bó bá tún padà wá, yóò tún gbà mí. Bó bá tún padà wá, yóò tún gbà mí. Ntẹ́mi wá ń wò ní wípé nígbà tí ẹ̀yin ti mọ̀ pé tó báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí o, ẹ sì péjọba àpapọ̀ sá, mọ́tò tẹ́ ẹ rà fún wa iye báyìí ni, Lè jẹ́ pé iye báyìí ni ẹ̀ ń pariwo kì, àmọ́ ẹ̀yin aráàlú, àwa àti wà lórí ètò.
Àbí ilé ẹjọ́ pàṣẹ kí àjọ agùnbánirọ̀ san owó ìtanràn mílíọ̀nù 5 náírà nítorí ìwé ẹ̀rí ǹbá. Ojú ìròyìn Punch náà ló sì wà.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ǹjẹ́ o ti gbọ́ wípé mi tó ń wò yìí, àwọn ohun tí mo ní fún ìpínlẹ̀ Imo tí mo fẹ́ ṣe gẹ́gẹ́ bí gómìnà, òun ló dáa jù tí mo ní lọ́kàn mi gẹ́gẹ́ bí gómìnà ló dáa jù.
pé Dókítà, bó ṣe kọ́kọ́ sọ wípé ìwọ tí mò ń wò yìí, ọkàn mi ti kọ́kọ́ balẹ̀, mo ti ń fọkàn bá ọ lọ. Nígbà tó ti wá bá a débi pé ìpínlẹ̀ Imo, kò kàn án, kò kàn án, ó kàn impersonate ìròyìn yẹn ni láṣà àwọn olóyìnbó.
Impersonation.
Nítorí bí ọ̀rọ̀ bí Ìbàràpá ṣe dé Imo.
Kò yí ẹni sórí daddy, ẹ̀gbọ́n, àǹtí, mummy, brother, sister, ọkọ àǹtí, ẹ̀gbọ́n mummy, brother daddy wa.
Tóbi dórí Adam àti Ifa.
Àwọn ni wọ́n kàn, àwọn ni wọ́n kàn wọ́n ní Imo, so ló fi jẹ́ pé wọ́n èmi náà kàn wọ́n ní Imo. Ntí èyí ẹni òye èmi kọ́ mò ń sọ̀rọ̀ ṣá. Ẹni tó jẹ́ olùdíje lẹ́gbẹ́ òṣèlú SDP náà ni ó sọ̀rọ̀ ọ̀hún.
Ọrọ̀ ajé orí omi ṣe pàtàkì sí ọrọ̀ ilẹ̀ Áfíríkà o, ààrẹ Tinubu náà ni ó sọ bẹ́ẹ̀. Ojú ìròyìn Leadership náà ló sì wà.
Èyí blue economy kan nù. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ìpínlẹ̀ Niger ni mo wà. Ìpínlẹ̀ Niger yìí sì rèé, á sọ̀rọ̀ lórí ẹ̀ torí mo gba ìpè tó pọ̀ láàárọ̀ yìí lórí ìpínlẹ̀ Niger. Àmọ́ kó tó nípa sọ̀rọ̀ lórí rẹ̀ nípínlẹ̀ Niger, ǹjẹ́ o ti gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Niger wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti gbé àjọ tó ń rí sí àwọn asáàsálà kalẹ̀, commission refugee, àwọn asáàsálà, wọ́n ní fẹ́ gbé kalẹ̀. Òun ló wá mú mi wọ ìpínlẹ̀ Niger lánàá, níjẹta, níjẹrin. Wọ́n náà pa àwọn èèyàn bíi rẹ́rẹ́ nípínlẹ̀ Niger ní ìjọba ìbílẹ̀ Rafi. Wọ́n ní àwọn sọ́jà tó ti tí wọ́n rí wà lọ́wọ́ yìí. Ó jẹ́ ohun tó bani nínú jẹ́ pé àdẹ̀rí mo wo gbogbo ìròyìn láàárọ̀ yìí.
Kò tí ì sí ètò gbé.
Mo sì gba ìpè látọ̀dọ̀ èèyàn mẹ́rin láàárọ̀ yìí. Wọn ibìkan náà kọ́ ni gbogbo wọn sì wà, wọn ò sì mọ́ra wọn. Ṣé wọn pé tó bá gbàgbé ládọ̀dọ̀ ẹnìkan, wàá wò pé ó ṣàfikún, ó tún wá gbà láti ìjọba ìbílẹ̀ bòmíì, ó tún wá gbà láti ìjọba ìbílẹ̀ yẹn gangan gan, ó tún wá gbà láti ibi tó ti ń ṣẹlẹ̀ gangan gan. Àwọn èèyàn ní gbàgbọ́ nínú Ọlọ́run àti nínú iléeṣẹ́ Kaftan Television ni wọ́n fi sọ fún wa. Nígbà mo wá gbọ́ Ọpẹ́yẹmí Amọ́sùn, àwọn aráabí ń ṣọṣẹ́, wọn ò jẹ́ káwọn èèyàn ó sùn, wọn ò jẹ́ kí wọ́n wo, wọ́n ń gbé wọn lọ, wọ́n gbé àwọn èèyàn lọ, wọ́n sanwó, wọ́n tún pa àwọn tí wọ́n gbé lọ, wọ́n ń wọnú ìlú wa. Àwọn sọ wọ́n ní kí lorúkọ ẹ̀ sì ń bẹ lókè helicopter, àmọ́ wọn ò sí nǹkan kan.
Wọ́n kàn wò ó.
Ṣé ká má jẹ́ ká wá sọ wípé helicopter tí ń bẹ lókè, àwọn tí ń ṣọṣẹ́ ni wọ́n ń ṣọ́. Àwọn ọlọ́dẹ tí wọ́n lọ pàdé àwọn kan lára àwọn sọ́jà náà wọ́n tún ṣekú pa wọ́n.
Wọ́n tún pa àwọn ọlọ́dẹ.
Bóyá àṣìta àbọ̀n ká pè é ní àṣìta torí wọn pé àwọn sọ́jà wa wọn ò ní hùwà tí ọ̀dà. Àmọ́ ìjọba ìpínlẹ̀ Niger, kí ló dé tẹ́ ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ sọ̀rọ̀ ta?
Àbí àwọn wo ni wọ́n kọjá òfin tọwọ́ ìjọba ò lè ká
tí tọwọ́ ìjọba ò ká nípínlẹ̀ Niger? Ìpínlẹ̀ Niger la ní olórí orílẹ̀-èdè àná méjì. Àwọn balógun ni o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ajagun ńlá. A ní Abubakar Abdulsalam Abubakar, a ní General Ibrahim Babangida.
Abdulsalam. Babangida.
Àwọn méjèèjì ò sì tí ì lọ, wọn tí kò lókè pẹ̀, wọ́n ń bẹ̀ ń bẹ̀. Ogun wo ni Abdulsalam Abubakar ò jà? Ogun wo ni General Ibrahim Babangida tí ò jà, retired general, tí wọn ò jà? Ọ̀nà wo ni wọn ò mọ̀ nípínlẹ̀ Niger gẹ́gẹ́ bí olórí ológun, gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè?
Ọ̀nà wo ni wọ́n mọ̀, ibo ni wọ́n mọ̀ táwọn ará abílẹ̀ wà tí wọ́n fi rán àwọn, tí wọ́n fi sọ fún ìjọba pé tó ìjọba, ibi tí wọ́n wà rèé, ibi tí wọ́n wà rèé, bẹ́ẹ̀ ṣe rìn rèé, bẹ́ẹ̀ ṣe rìn rèé? Àbí kì í ṣe àwọn tí wọ́n ń darí orílẹ̀-èdè yìí lánàá náà kọ́ yìí?
Àbí àwọn náà ni? Bó bá sì á jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Niger ni ò gbé ìgbésẹ̀ tó tọ́, ẹ̀yin àgbààgbà méjì wà ń bẹ̀ tẹ́ pé ó yá, gómìnà wá, bẹ́ẹ̀ bá gbé aago lọ́wọ́ lọ́wọ́
Ẹ̀yin àgbààgbà. tẹ́ ẹ pé lọ́wọ́ kan, wọn kò tó bẹ́ẹ̀, wọn ò bí ìpọ̀rí máa pọ̀ bàbá ẹ̀, wọn ò bí da.
Sì wá fọwọ́ lẹ́rán.
Yorùbá sì ní báyé bá tojú àgbà bàjẹ́, àìmọ̀wáhù irú wọn ni.
Ni.
Ẹ má gbàgbé pé ìpínlẹ̀ Niger yìí kọ́ ni wọ́n ti pa ọ̀gágun kan láìpẹ́ yìí lóko ẹ̀. Ṣé ìpínlẹ̀ Niger ni àbí ìpínlẹ̀ bo ni tó lọ oko? Odidi olóyè ọ̀gágun sọ́jà ó lọ oko ẹ̀, wọ́n sì pa sóko. Ẹ sì wà ń bẹ̀, ẹlẹ́bí ẹ lára. Ìpínlẹ̀ Niger gan ló yẹ kó jẹ́ ìpínlẹ̀ tí ààbò ọ̀pọ̀ tí ó dáa jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. A sọ pé káàbò má wà láwọn tó kù, àmọ́ pẹ̀lú olórí orílẹ̀-èdè jagunjagun, olórí orílẹ̀-èdè tá a ní nípínlẹ̀ Niger àti àwọn ológun tó ti wá láti ìpínlẹ̀ Niger, kò yẹ ká tiẹ̀ gbọ́ pé ìpínlẹ̀ Niger nírú nǹkan yìí ti ń ṣẹlẹ̀. Ṣé kò ta, ṣé kò tẹ rẹ̀ báyìí náà? Ṣé kò tì yín lójú? Ṣé kò mú ìtìjú wá fún yín? Ṣé àwọn ọmọ yín sì ń lè rìn?
Bẹ́ẹ̀ sì rèé, ọ̀kan náà àwọn méjèèjì tá a dárúkọ yìí náà ló tún jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sí àlàáfíà.
Ọ̀rọ̀ àlàáfíà, ètò àlàáfíà, peace committee.
Kó sì máa jẹ́ pé lórí àlàáfíà ìdìbò nìkan.
Àbí Abdulsalam Abubakar?
Àwọn náà ni.
Àbáwọn kọ́ ni?
Àwọn ni.
Àbá Abdulsalam Abubakar ni chairman on peace committee, kì í ṣe ti Niger o, ti orílẹ̀-èdè.
Orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ alága fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àlàáfíà lórílẹ̀-èdè, kò sálàáfíà nípínlẹ̀ yín, ìpínlẹ̀ abínibí yín, ìpínlẹ̀ tẹ́ ń gbé, tẹ́ ẹ̀ kú òun bẹ́ẹ̀, kò sálàáfíà ń bẹ̀. Àmọ́ nítorí pé èmi ńgbà tí òkùnkùn dọ́dọ̀ tí yín, kéèyàn tó wọ̀dọ̀ yín, ológun bíi mílíọ̀nù lèèyàn kàn. Síbẹ̀síbẹ̀, ẹ má gbàgbé wípé ó dáa fún yín lónìí, ó dáa fún yín lánàá, ó dáa fún yín lónìí. Nígbà tẹ́ ẹ bá lọ, àwọn ọmọ yín ń kọ́? Ẹ àwọn tẹ́ ń gúrùmù yìí, tẹ́ ń wò níran wọ̀nyí, àwọn wọ́n dà wọ́n àwọn ẹbí àtàwọn ọmọ yín gbà wọ́n gbà ẹ bá lọ.
Àbí?
Torí ẹ má gbàgbé pé atakóró wọnú àdó, wàláì tàláì àti mọ́mọ́ ẹ̀wọ̀ yọ́dọ̀ràn. Kò sí báwọn ọmọ yín ṣe lè wọ́n ṣe lè lẹ́nu tó, wọ́n ṣe lè nífọ̀n léèkánná tó kẹ́ ẹ tó lọ, tí àwọn tí ẹ̀ ń wò níran yìí tí wọ́n gbọ́ràn sí wọn lẹ́nu. Wọ́n lè máa wò wípé yín gbọ́dọ̀ dọ́dọ̀ yín.
Pé má kàn lẹ́yìn.
Má kàn lẹ́yìn, àmọ́ àwọn ọmọ yín ò ní jẹ́ má kàn. Nígbà tí irú ẹ̀ bá wá ṣẹlẹ̀, a máa wá sọ yìí pé kinní kan kinní kan. Bẹ́ẹ̀ sì rèé, ohun tó yẹ kí àgbà yín ó ṣe nígbà tẹ́ wà láyé, òun lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀ ṣe. Torí mi mọ̀ pé tó bá jẹ́ pé kò tẹ́ yín lọ́rùn, á ti gbóhùn yín látọjọ́ kó àti ẹ̀ wá gbọ́ kí General Ibrahim Babangida kan tiẹ̀ sọ̀rọ̀ pé Ẹ tiẹ̀ sọ nǹkan kan nípa ẹ̀, kí bàbá wa Abdulsalam Abubakar kẹ́ tiẹ̀ sọ nǹkan kan nípa ẹ̀ pé ìpínlẹ̀ Niger, nǹkan báyìí là ń fojú winá, nǹkan ọ̀nà báyìí la lè gbà, ọ̀nà báyìí la lè gbà.
Ẹ ti sọ nǹkan nípa ẹ̀. Abubakar.
Ẹ sì ní àwọn ọ̀nà àbáyọ wọ̀nyí ẹ ní lọ́wọ́ Tó pọ̀.
tó pọ̀. Nǹkan kan tí ó ti tí bó tilẹ̀ jẹ́ pé a máa ń sọ pé tí bàbá pọ̀ jù, bàbá ẹ bọ́ra owó àti yín pọ̀ jù o, ṣùgbọ́n mo jẹ́rìí Àbúrò yóò ti sọ̀rọ̀.
Bàbá ó ti sọ̀rọ̀. Bàbá ó ti sọ̀rọ̀.
Yóò sì gbéra, ó di ilé ìjọba. Yóò ti gbéra. Abíọ́dún máa bọ̀.
Kí bàbá ó tiẹ̀ má gbéra, lẹ́tà tẹ́ ti rí ọdún 3 ẹ̀ lè kà tán. Tó no téèyàn bá ṣe, Yorùbá sọ pé àríṣe la ríkà.
Àríkà ni bàbá rẹ̀ gún.
Ohun tá a ṣe lónìí Ìtàn ni ó dà bọ́dọ̀la.
Ìtàn ni ó dà lọ́la.
Ó dá mi lójú pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ò ní rírú ẹ̀ lágbègbè ẹ̀. Lẹ́tà tí ó kọ sí gómìnà ọ̀hún, àwa láti máa sọ pé bàbá Bàbá, bàbá, torí ńgbà tẹ́yìn wá jókòó, ẹnìkan tá a ní ní ọ̀dọ̀ wa hàn hínú o, òun là ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Èyí àpọ̀jù.
Àwọn èèyàn tí wá sì ń bẹ nípínlẹ̀ Niger, bẹ́ẹ̀ ni àwọn èèyàn tí yóò bá tiẹ̀ wá jọ yín lójú, tẹ́ ẹ wò wípé ẹ fi wọ́n lẹ̀, àmọ́ wà léèyàn ń bẹ̀ alẹ́ bí alára. Àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ ń bẹ, tí wọ́n lọ fún ìrìn àjò pé ẹja wọ́ oúnjẹ ajé lọ, ọ̀pọ̀lọpọ̀ ní gbẹ̀mímì ni wọ́n ń pàdánù ẹbí, ni wọ́n ń pàdánù ara. Ó ń dùn àwa, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà Òkè Ọya lọ́hùn náà tí wọ́n jẹ́ ẹkùn gúúsù, tí wọ́n jẹ́ ẹkùn ìlà oòrùn, àwọn náà ń bẹ ní ìpínlẹ̀ Niger yìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ọmọ Nàìjíríà ló ń gbé.
Ọ̀rọ̀ wọn ń dùn wá. Nígbà kátẹ̀ wá sọ pé ẹ bá ń fi egbò tí ń ṣe gbòólé pé ẹ fi wọ́n lé, àwọn ọmọ wa náà ni. Èmi ọmọ ibi téèyàn ti ń ṣerú ẹ o, àmọ́ pé kátẹ̀ wá sọ pé ẹ wá àwọn ọmọ, àwọn tí èso ọmọ tí yín tó jẹ́ pé ọmọ tiwa ni wọ́n ń kọ́.
Àbí?
Ẹ dákun, abẹ̀yìn ìjọba ìpínlẹ̀ Niger, bẹ́ẹ̀ ṣe dákẹ́ yìí, ó ń fún wa ní èròǹgbà wípé ṣé kìí ṣe pé ṣé kìí ṣe pé torí nígbà tẹ́ ẹ bá dákẹ́ bẹ́ẹ̀ ṣe dákẹ́ yìí, ha!
Bẹ́ẹ̀ sì rí, ẹ̀yin ní olórí ètò ààbò nípínlẹ̀ yín.
Ojúṣe àkọ́kọ́ tẹ́ ẹ sì ní gẹ́gẹ́ bí gómìnà, òun ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá.
Ojúṣe àkọ́kọ́ nù.
Lẹ́yìn ìgbà náà, ìyókù àfikún ni. Ibi tí ààbò bá ti wà fún ẹ̀mí àti dúkìá, bẹ́yìn ọba tiẹ̀ pariwo, ìwọ̀nba ni ọmọ.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá fẹ̀dọ̀ lórí òróòro, òun náà ni ó lè jáde síta.
Ṣé bó bí epo ṣe wọ́n tó, ṣe bó kó ti ń lọ 700 báyìí? Àbí àwọn èèyàn wọ́n ń sọ̀rọ̀ ajé wọn àbí wọ́n sọ̀rọ̀ ajé wọn?
Ṣe.
À ń sì ń pariwo tá a bá ṣe ń pariwo, àmọ́ gbàtẹ́mi àti dúkìá ọ̀bà tún wá sí tá a tún lè fẹ̀dọ̀ lórí òróǹro. Abẹ̀yìn bàbá wa Abdulsalam Abubakar, alága fún ìgbìmọ̀ tó ń rí sí Àlàáfíà, ètò àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà, olórí orílẹ̀‐èdè lánàá, General retired General Ibrahim Babangida, ìpínlẹ̀ Niger lẹ́yìn méjèèjì wà.
àlàáfíà.
Ẹ dákun, ètò ààbò ìpínlẹ̀ Niger jẹ wá lógún. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ wá lógún, àmọ́ bí wọ́n ṣe ń pààyàn nípínlẹ̀ Niger lọ́tún lósì yìí, ó burú jáì, ó ń gbomi lójú irú wa gẹ́gẹ́ bí ààrẹ mẹ̀kúnnù, ó ń gbomi lójú èmi tó yẹ pé ọkàn mi ò balẹ̀. Mo tún nílò láti, nígbà táwọn èèyàn gbé pé, mo tún nílò láti gbé fóònù pé ẹ jọ̀ọ́ sà, mo pe National Assembly, ẹ dákun, ẹ bá wa wá motion kan àwọn kinní yìí. Wọ́n ní motion ti ń bẹ ńlẹ̀ lórí national, lórí ìpínlẹ̀ tó ń sọ̀hún. Ẹ dákun, ẹ tiẹ̀ bá wa ṣe kọ́lọ̀ wọn dákun kó ràn wá lọ́wọ́.
Ẹ bá mi.
Ó jẹ́ ohun tó bani nínú jẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ó bani nínú jẹ́, ó bani nínú jẹ́ ipe ìpínlẹ̀ Niger tá a ti lórí orílẹ̀-èdè méjì, olórí orílẹ̀-èdè àná méjì.
Tó jẹ́ ajagun fẹ̀yìntì.
Ajagunfẹ̀yìntì ni wọ́n o.
Ṣe ajagun lásán o, ajagun fẹ̀yìntì.
Wọ́n lójú ogun, wọ́n dé. Kò yẹ kó jẹ́ ìpínlẹ̀ Niger o. Rírò eléyìí bá ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo, a máa wò ó pé ah, ká tiẹ̀ lájagun fẹ̀yìntì kan nípínlẹ̀ wa báyìí, ká tiẹ̀ ní kinní kan. Àmọ́ ẹ̀yìn tí ẹjọ́ lórí orílẹ̀-èdè, ẹ jájagun fẹ̀yìntì, ẹ wà nípínlẹ̀ yẹn, gbogbo nǹkan sì ń dàrú, ẹ̀yin la tún wá fi ṣe alága ìgbìmọ̀. Kí ni Nàìjíríà rí gan? Kí làwọn olórí orílẹ̀-èdè tí wọ́n fi bàbá wa Abdulsalam Abubakar tí wọ́n fi wọ́n ṣe olórí ẹ̀ka, alága ẹ̀ka tó ń rí sí àlàáfíà, kí ni ọrí ẹlẹ́ni típínlẹ̀ rẹ̀? Lóòótọ́ ẹ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, àmọ́ ìpínlẹ̀ yín ni òtòrò yìí. Ilé là á sì wò.
Ká tó sọmọ lórúkọ.
Já tẹ̀wájú.
Lórí ìdìbò gómìnà nípínlẹ̀ Bayelsa, àjọ INEC dá orúkọ Timipre Sylva padà sínú orúkọ àwọn olùdíje. Ojú ìròyìn News Diary náà ni láti rí láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, àwọn ọ̀dọ́ náà ni wọ́n ti rọ mínísítà pé ẹ dákun, ẹ gbógun ti lílo oògùn olóró àti àṣìlò oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹgbẹ́ kan rọ NLC kí wọ́n yí ìpinnu wọn padà lórí ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n ń gbèrò rẹ̀. Ìwé ìròyìn News Diary náà ló sì gbé jáde.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ilé ẹjọ́ náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti kọ ẹ̀bẹ̀ Akérédolú àti àwọn aṣòfin eléyìí tí wọ́n pè tako Ayédàtiwa.
Wọ́n sì ń bẹ lórí ọ̀rọ̀ Ayédàtiwa.
Wọ́n bẹ̀, wọ́n bẹ̀, wọ́n bẹ̀ nípínlẹ̀ Ondo, wọ́n bẹ̀ ń bẹ̀.
Lójú ìwé ìròyìn The Guardian mo wà pẹ̀lú ìròyìn eléyìí tó wà ń bẹ̀ sọ pé ìmọ̀ràn ìrìn àjò tíjọba Amẹ́ríkà fún àwọn èèyàn rẹ̀ ó léwu fọ́rọ̀ ajé Nàìjíríà. Ìjọba àpapọ̀ ilẹ̀ wa náà ló sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, lórí ọ̀rọ̀ Mohbad, ṣe rántí ìmọ́lẹ̀, ilé ẹjọ́ náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó dá nọ́ọ̀sì àti ọ̀rẹ́ padà sí àgọ́ ọlọ́pàá.
Nàìjíríà ti pàdánù tírílíọ̀nù 304 bílíọ̀nù náírà yẹn, ₦4.3 trillion sí ọwọ́ àwọn tó ń jẹ́po gbé láàrin ọdún 5.
Ọlọ́run dákun kó ṣàánú wa.
Bá mi.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ilé ẹjọ́ náà ló ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ló ti fìdí wípé tó Kalu iná ló jáwé olúborí o nínú ètò ìdìbò sí aṣojúṣòfin ti ẹkùn ìpínlẹ̀ ẹkùn àríwá Abia wọlé. Wọ́n ní àwọn ni o, pé kì í ṣẹlòmíì.
Ìgbìmọ̀ aláṣẹ ìjọba ìpínlẹ̀ Kánò buwọ́ lu 40 bílíọ̀nù náírà fáwọn àkànṣe iṣẹ́. Ojú ìròyìn The News náà lẹ́ẹ̀tìrì.
Kí n sì máa lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ aṣojúṣòfin tí ó ń ṣojú ẹkùn Ìbàràpá Central, Ìbàràpá North ní ilé aṣojúṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá yìí, èyí ń Honourable Anthony Adépọ̀jù Adébáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Ìbàràpá kan, àti ẹni tí ó jẹ́ SLA rẹ̀, ìyún Barrister Wolusi, tó fi dórí Honourable Ebenezer PA, tó fi dórí SA on media, ìyún Ọláòníye Hasan, tó fi dórí secretary wa Àǹtí Ṣọlá, tó fi gbogbo yín pátápátá, tó fi dórí àwọn dẹ́rẹ́bà. Ẹ ṣeun, àdúpẹ́. A wà nílé aṣòfin lánàá, wọ́n kẹ́ wa, wọ́n gẹ̀ wá, kíkẹ́ gígẹ̀ tó wá kọ́ bí ìṣe pé ọ̀rọ̀ tí aṣòfin tó ń ṣojú ẹkùn Ìbàràpá Central, Ìbàràpá North, ọ̀rọ̀ ìbò Ìbàràpá kan tó tún bá wa sọ nígbà tá a sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ṣe mọ̀ pé yàtọ̀ wà láàrin pé kéèyàn lọ bá aṣòfin ẹ̀ kó bá tiẹ̀ lọ àti kó bá taráàlú lọ? Èmi ò bá tèmi lọ, taráàlú mo bá lọ. Nígbà tá a sì sọ fún ah bàbá, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, tó bá jẹ́ pàṣọfin míì ni, sọ pé a máa ṣe. Irọ́ o, kò sọ bẹ́ẹ̀ o. Ṣé wọn pé bí mo ṣe ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan ni bàbá gbé báírò ní nǹkan lẹ̀, ẹ ti mọ̀ pé ẹni tó fẹ́ ṣe rèé. Nígbà mo wá sọ̀rọ̀ débi tí mo dánu dó díẹ̀ lọ́wọ́ á mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe rí lè sà sà ní aṣòfin lò, ṣe lè rí ìsà àwọn nǹkan tá a ti ṣe lórí ẹ̀rí sà, ṣe rí lè sà ẹ̀ agbégbèsè yìí, wọ́n tún gbé kíní wọn jáde, ìgbésẹ̀ tá à ń gbé lọ́wọ́ lórí ẹ̀rí mo fi hàn mí. Eléyìí tẹ́ wá dárúkọ yìí àti ìgbégbèsè lórí ẹ̀, ẹ mọ̀ kò sí rọ́ńbẹ̀. Ó ní àti ìgbégbèsè lórí ilé, a máa gbàgbọ́ wípé bẹ́ẹ̀ ṣe tún sọ eléyìí, á gbégbèsè lórí ẹ̀, àmọ́ ó lè má jọ̀dún yìí, yóò jẹ́ ìbẹ̀rẹ̀ ọdún tí ń bọ̀. Kò sọ pé a gbé lásán, ó ti fi àkókò sí. Tẹ́ ẹ̀ bá wá, ó tún wá sọ pé tẹ́ ẹ̀ bá wá rí ká gbégbèsè ẹ̀ tá wá ló lobó padà. Àyírí àrí yìí hùn. A tún wá sọ pé ọ̀dà eléyìí tí à ń sọ yìí nǹkan, Honourable tún sọ pé ah, ṣẹ̀rí eléyìí tẹ́ ń sọ yìí kọ́dà nísìn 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 wọ́n ṣe dìde nù, ẹ jẹ́ àlọ́ nísìn nísìn nísìn, a sì dìde.
Immediate alacrity.
Immediate alacrity. Honourable Ìbàràpá kan, ẹ ṣeun, adúpẹ́dúpẹ́.
Dúpẹ́.
Ó wá dàbí ẹni wípé ṣáà bí ẹni pa àlọ́ honourable rèé ní Ìbàràpá Central, Ìbàràpá North. Àná làwọn èèyàn ń béèrè lọ́wọ́ honourable níṣojú mi pé ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ replace lágbájá níṣojú mi lánàá ń bẹ̀? Àwa ni ẹ ti jìyà ní constituency yìí o. Mo ní ìyà jẹ wá lóòótọ́. Kí aṣòfin máa béèrè lọ́wọ́ aṣòfin pé ṣẹ́yìn lẹ replace lágbájá kan ní ìyà jẹ yín constituency yìí o. Ẹ ní aṣòfin tẹ́lẹ̀.
Ẹ̀rí nǹkan.
Ó jẹ́ ohun tó bá ní.
Sọ náà nù pé àríṣe la rí kà.
Àríkà ní bàbá rẹ̀ gùn.
Rẹ̀ gùn.
Ọjọ́ tí aṣòfin yìí náà bá ṣe ohun tí ọ̀dà ibi táwọn ò ti sọ rè ní kínni ẹ sì béèrè lọ́wọ́ wọn.
Àbí?
Èmi á máa sọ, ẹni bá bá owó lọ sọ́dọ̀ aṣòfin lẹ́ẹ̀rí fín, ó lè rí mi fín torí wọn ò ní bówó wá sọ́dọ̀ ẹ̀.
Àbí?
Ẹni tó jẹ mọ́ taráàlú, bọ́ bá nígbà ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀, pásánà ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ rẹ̀. Nígbà mo ti sọ pé ah, aṣòfin á dẹ̀ ní ìdí iṣẹ́ o. Ó ní ha, dókítà, ó bá gbéwèé jáde níbí báyìí, tá a bá rẹni tí àwa wọ́n wá àwọn èèyàn bí, wọ́n wá àwọn èèyàn bí, wọ́n wá àwọn èèyàn bí. Mo ní ẹ̀ẹ́n. Ó ní ah, ó ní kò sí àwọn èèyàn tá a ti gbà sẹ́nu iṣẹ́ rẹ̀ lẹ́nu ìgbà tó dé yìí, àwọn èèyàn tá a ti ń gbà rè, àwọn èèyàn tá a ti ń gbà rè, àwọn eléyìí wọn ò tí ì ṣiṣẹ́ lórí wọn, àwọn eléyìí. Mo ní ha, Sàmọ́sáńgùdù.
Àbí?
Ó tún ń lo owó ara ẹ̀ láti fi lọ gba àwọn nǹkan kan tá a ní sọ, tá a rí lánàá, tí èmi dókítà Ọlámídé tí mo rí lánàá. Honourable Ìbàràpá kan máa bá ṣe ń ṣó.
Máa bá ṣe rẹ lọ bó o ṣe bẹ̀rẹ̀ dáadáa yìí.
Kọ́lọ́n jẹ́ ó parí dáadáa.
Ọlọ́run jẹ́ ó parí ẹ̀ dáadáa.
Àmín.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ti tọ̀dọ̀ tiwa náà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo kọ́kọ́ ń wò pé wọ́n gbéná wojú ẹ̀. Ìyẹn Honourable Òṣínà, ìyẹn Ṣínà Oyèdèjì.
Ṣínà Oyèdèjì tó ń ṣojú
Tó ń ṣojú ẹkùn Kájọlà, Ìṣẹ́yìn, Ìtẹ̀síwájú àti ìwájọwà Nílé aṣojú ṣòfin.
Mẹ́rin.
Ní 100 ọjọ́ àkọ́kọ́, nǹkan tó gbọ́ ni pé wọ́n ní wọn ò gbé aago, pé báwọn èèyàn ṣe ń pè wọ́n pé wọn ò gbé aago mọ́. Mo á ní ẹ̀hẹ́n, kò gbé aago, wọ́n gbóòórùn ara wọn.
Wọ́n gbóòórùn ara wọn, àmọ́
Kò wá ju ọ̀sẹ̀ kan lẹ́yìn ìgbà náà, lórí platform kan tá a jọ wà, mo wá rí i tí ó wá nà ń bẹ̀ pé lórí ọ̀nà sẹ́yìn sókè o, ìgbésẹ̀ báyìí làwọn ti gbé, àwọn lọ sọ́dọ̀ mínísítà fún iṣẹ́ òde báyìí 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 o.
Ọ̀dà, pẹ̀lú nǹkan tẹ̀ ṣeun, Honourable kíra korúkọ wọn?
Ṣínà Oyèdèjì.
Ṣínà Oyèdèjì, platform tẹjọ ẹ wà fẹ́ mi, ẹ̀yin ẹ má worry, ẹ fẹ́ mi ní ẹ bẹ̀ mi wá nọ́mbà wọn, èmi ẹ wà lọ bá wọn ní National Assembly. Ìyẹn pé ẹ gbọ́dọ̀ wá sí orí ètò yìí, ẹ wá sọ fún wa. Ẹ má sọ ní platform.
Àbí?
Torí ǹjẹ́ jẹ́ mọ̀ pé talks is okay. Honourable Tokunbo ó pè mí jọ́ kan ní, "Dókítà, ah, bẹ́ẹ̀ ṣe drill Ìbàràpá kan, àwọn èèyàn ń ṣe làwọn èèyàn ń sọ pé, ah, kí ló ṣẹlẹ̀ gan? Kí ni bàbá yìí ṣe fún yín?" Ẹ iṣẹ́ tá a gbà nù.
Àbí?
Ìbàràpá gangan fúnra rẹ̀ gan, ẹ̀rù ọgbà láti tún wá ẹgbẹ́ ẹni, ah, ọ̀dọ̀ yín o.
Pé ìbéèrè.
Bó ṣe ń ṣe dáadáa tó, Honourable Oyèdèjì, àbí wọ́n gbọ́dọ̀ wá síbí.
Ẹ̀wọ̀n wà á ṣiṣẹ́ lórí ẹ̀.
Já tẹ̀wájú. NIN free ni o, ọ̀fẹ́ ni o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ṣáwọn kan ń gbowó?
Ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ tó ń rí sí pínpín nọ́mbà ìdánimọ̀ ọ̀hún, ìyún náà ni ó sọ ọ̀rọ̀ ọ̀hún. Ó lọ́fẹ̀ẹ́, ọ̀fẹ́ ni o, àmọ́ àwọn kan ń gbowó.
Ikọ̀ Boko Haram ṣekú pa àwọn àgbẹ̀ 13 tí wọ́n jẹ́ ọlọ́gbìn ìrẹsì nípínlẹ̀ Borno. Ìwé ìròyìn Premium Times náà ló gbé jáde láàárọ̀ yìí.
Láti ìpínlẹ̀ Benue báyìí, ìjọba ìpínlẹ̀ Benue náà ni wọ́n sọ pé wọ́n ó ṣe àyípadà tó dá o lẹ́ka ìpèsè náà bá ìrìn àjò yíyún ìgbòkègbodò ọkọ̀ àti àwọn míì. Ọmọlé náà ló fi léde o.
Ikọ̀ ológun gbẹ̀mí àwọn agbésùmọ̀mí mẹ́ta nípínlẹ̀ Kaduna. Ojú ìròyìn Daily Post náà ló wà.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, iléeṣẹ́ ológun orí ilẹ̀ àti àwọn ọlọ́pàá, wọ́n ti fògùn rẹ̀ gbáyò wípé ìgbésẹ̀ tó lágbára náà làwọn ò gbò lórí ẹnikẹ́ni tó bá gbìyànjú láti jí àpótí ìdìbò àti àwọn nǹkan míì gbé lọ́jọ́ ìdìbò àti lẹ́yìn rẹ̀ o.
A jẹ́ pé má ta fẹ́lẹ́fẹ́lẹ́.
Má ta fẹ́lẹ́fẹ́lẹ́, orin má ta fẹ́lẹ́fẹ́lẹ́ ni wọ́n ń kọ ọjọ́ Àbámẹ́ta yìí, Sátọ̀dé kan ni wọ́n ń pè Àbámẹ́ta yín Tí ń bọ̀ yìí, ọjọ́ 11 nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí la ṣe ìdìbò ní ìpínlẹ̀ Bayelsa, Imo Àti Kogi.
Òun náà ni. Kọkànlá. Bayelsa àti Kogi.
Bọ́wọ́ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, bọ́wọ́ bá tẹ̀ ọ́ ọlọ́gbé.
Ìwọ tí bò ó bá kàn nípínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó o sì níṣẹ́ kan yálà Iṣẹ́ elétò ààbò ni ọ́, àbí oníròyìn, àbí observer, má débẹ̀.
O ò níṣẹ́ kan tó ṣe ń bẹ̀. Ìyẹn àwọn àwòye. Ẹ wá dákun, lọ́jọ́ Àbámẹ́ta àwọ̀ wà hàn yín.
Àwa yìí.
Ẹ máa jábọ̀ fún wa.
Bẹ́ẹ̀ni.
Báwọn tí tán jẹ́ tiwa, òṣìṣẹ́ wa tí wọ́n ṣe máa jábọ̀ fún wa, ẹ̀yin náà ẹ máa jábọ̀ fún wa. Ẹ lè pe, ẹ lè send àwọn fídíò yín sínú nọ́mbà Dókítà Ọlámídé ní WhatsApp, ẹ lè send ẹ̀ sí ti Ọpẹ́yẹmí Amọ́sùn ní WhatsApp. Tẹ̀rí tàwa méjèèjì, kò sẹ́ni tẹ́ ẹ̀ lè fi ṣọwọ́ sí. Tẹ́ bá ti wá fi ṣọwọ́ sí wa, ah, ń tó ṣẹlẹ̀ bí báyìí báyìí rè o, àwọn máa ṣàkọọ́lẹ̀ rẹ̀. Nígbà tí bò bá wá parí, á ti máa fi hàn, torí ìgbà tí bò bá parí, tí wọ́n bá sọ pé kò rí bẹ́ẹ̀, Tẹ́ ẹ̀ bá wá lẹ́rìí àrídájú, tẹ́ ẹ̀ fi ṣọwọ́ sí Kaftan Television, tí bò bá wá parí, ránṣẹ́, ó ṣẹlẹ̀ báyìí, ó ṣẹlẹ̀ báyìí, kò sẹ́ni tí ó gbọ́ o.
Àbí?
Ilé ẹjọ́ ò ní gbọ́ o. Ìgbà náà lẹ́ẹ̀mọ́ wá pariwo, ẹ a sì rí o, a sì rí o, ṣé kò yẹ kíjọba ó rí? Ṣé ilé ẹjọ́ ni kó máa bá yín wẹ̀rẹ̀ rí káàkiri?
Àbí?
Ẹ má ṣe bí àwọn kan tí wọ́n lọ ilé ẹjọ́ tí wọ́n sọ wípé tó ilé ẹjọ́ ọ̀dà, ilé ẹjọ́ tí ọ̀dà náà ló dájọ́ tí wọ́n ń jọ́ kínní àná tó gbéjọba fún wọn. Ilé ẹjọ́ òun dáa, àmọ́ ńgbà tí ò ti kàn wọ́n lọ́wọ́ lónìí báyìí, ilé ẹjọ́ yìí ọ̀dà mọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀. Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ìdìbò òun iná ni ẹni tó jẹ́ General Officer Commanding yìí, GOC ní à ń pè, ló sọ pé tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òṣìṣẹ́ aláàbò lórí ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Bayelsa ni ẹ jẹ́ kí àlàáfíà kó ṣe bẹ́ẹ̀ kó jọba. Bẹ́ẹ̀ ni, ọ̀dà bẹ́ẹ̀.
Iléeṣẹ́ aṣojú ilẹ̀ Canada ní Nàìjíríà so iṣẹ́ rọ̀ o, ló bá gba àwọn ìṣe rẹ̀ nímọ̀ràn lórí ìrìn àjò wọn. Ní ibi nìkẹ́ lọ, àwọn bíi nìkẹ́ má dé. Ìwé ìròyìn Nairametrics náà ló gbé jáde.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, Tásúẹ̀dì Táyé Ṣọ́lárin University tí ó ń bẹ ní Ìjẹ̀gùn ní ìpínlẹ̀ Ògùn.
Ní ìpínlẹ̀ Ògùn. Nítòsí Ìjẹ̀bú náà.
Nítòsí Ìjẹ̀bú. Wọ́n ti sọ èrèdí tí wọ́n fi gbé owó iléèwé kúrò ní 75,000, ₦65,000, tí wọ́n fi gbé e lọ sí 240,000, 240,000.
Láti ₦65,000 lọ
lọ sí 240. Wọ́n ń ṣàlàyé.
Àlàyé kálàyé wò.
Wọ́n ṣàlàyé.
Láti ₦65,000 lọ sí 240,000.
Wọ́n nítorí ọrọ̀ ajé orílẹ̀-èdè tó ti dọnu kọlẹ̀ ni.
Lè fi gbé lọ láti ₦65,000 lọ sí ₦240,000.
Ẹ̀yin aláṣẹ àti olùdarí iléèwé Tai Solarin University, ẹ ṣe dáadáa.
of Education.
Ẹ College of Education ni, University of Education ní báyìí. Ó ti di University of Education. Ẹ ṣe dáadáa. Ẹ mọ̀ pàwọ̀ ní fi ẹ̀kọ́ tán ná.
Wọ́n ti ń retí pé bóyá wọ́n ó fi kún un, yóò wá di 120 kìíní kan.
Ní ọjọ́ Monday làwọn ọmọléèwé òun ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn pé àà, bó o lẹ́ ṣe gbé owó iléèwé láti 65,000 àti àwọn tí ń san 70,000, tẹ́wàá gbé lọ 240,000. Ẹ wá ní nítorí wípé ọrọ̀ ajé kan kínní kan kínní kan. Ẹ tó tiẹ̀ jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́, Ahmed Akínjẹ̀tàn náà ló sọ nínú ìwé ìròyìn pé àwọn ò ní í gbà o. Ẹ̀yin wá ní èrèdí rèé o.
Pẹ́sẹ́ o.
Nǹkan tó ṣẹlẹ̀, registrar àwọn yìí, olóyè Dàpọ̀ Ọ̀kẹ́, Dàpọ̀ Òkè ní a bá ní kì í ṣe pé kìnìkan kìnìkan, látàrí wípé gbogbo nǹkan náà ló ti gbówó lérí, gbogbo nǹkan ló ti ṣe gbá kókó, nǹkan ló ti ṣàwó. Wọ́n ní kò sí iléèwé kan eléyìí tí ń gba owó tó kéré sí 100,000 báyìí. Bí wọ́n bá wò dáadáa, wọ́n ní àwọn sì ń gba 75,000, ìyún 75,000 náà ní 65,000. Wọ́n ní kódà àwọn secondary school kan, wọ́n ń gba 100,000 ní táàmù kan, ṣùgbọ́n fásitì àwọn náà ní san 65,000 fódìdí ọdún kan. Àwọn ò ní laboratory equipment, àwọn ò lówó láti san salary àwọn òṣìṣẹ́, àwọn ò lówó láti ra diesel fún 24 hours. Ìbéèrè tèmi ni pé mo rò pé ṣebí state university ni?
Àbí ìjọba ìpínlẹ̀ lónìí.
Lónìí, sẹ́yìn lẹ́ ń sanwó ni? Because lórí àwọn nǹkan tẹ́ ẹ kà sí bíi báyìí nísìnyí, èmi ò tí ì rí kankan tó máa gbé owó iléèwé lọ sí 240 láti 65.
Kò sí. Àwáwí gbáà ni, àwáwí tí ò sì fẹsẹ̀ rinlẹ̀ rárá náà ní gbogbo ìtàn wí. Ṣé ẹ sanwó àwọn òṣìṣẹ́ yín tẹ́lẹ̀ nígbà táwọn ọmọléèwé ń san ₦70,000?
Wọ́n á ní Tẹ́lẹ̀. 65. Ẹ wá ní ẹ bá wọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀, wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbálàyé. Wọ́n ó ṣe gbálàyé. Irú àlàyé wo lèèyàn ń sọ fẹ́ni tí wèrè pa ìlú yẹ́ ẹ̀ pa ṣáà sọ pé bó ṣe lu tiwa panu?
Àbí?
Sáwọn ọmọ tí ẹ̀yìn yìí náà la sì ń jà fún.
Àwọn irú àwọn ọmọ tí wọ́n àwọn ní àǹfààní ìdá 30%.
30%. Wọ́n tún ní àǹfààní san díẹ̀díẹ̀. Ebe yìí tá à ń jà fún náà lélẹ́yìí tẹ́yìn tá à ń sọ pé kí wọ́n gbé owó yìí sókè, kí wọ́n ṣe gbá ṣe bẹ́yìn tá à ń jà fún rè. Ẹ̀yin lẹ̀ ń ní àwọn aráàlú lára yìí.
Àbí?
Láti 70, 65,000 ẹ gbé lọ sí 240.
65,000.
Iléèwé ìjọba. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹ sì rí wọn o. Ẹ jẹ́ àjọ wò ó, gómìnà Dàpọ̀ Abíọ́dún máa rí àbí ebi ìpínlẹ̀ wọn ni?
Bẹ́ẹ̀ni,
Ṣé báwọn ni wọ́n ń sanwó àwọn olùkọ́ nípínlẹ̀ ọ̀hún? Ẹ̀yin lẹni iléèwé yìí, òun rèé o. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹ sọ pé ẹ ti sọ fún wa pé ẹ kúkú sọ fún wa pé tó ẹ fẹ́ sọ Tai Solarin University of Education, ẹ fẹ́ sọ di taládàáni, kákúkú gbà bẹ́ẹ̀, ká mọ̀ pé taládàáni ni.
Ẹ wá sọ pẹ́pẹ́sẹ́ o, àwọn iléèwé girama kan wọ́n san 100 and kìíní kan. Kí ni ti yín?
Kí ni tí yín pẹ̀lú iléèwé girama?
Fún humanity? Nǹkan tí wọ́n fi orúkọ Tai Solarin pẹ̀lú fásitì yìí ni wípé nítorí ẹni tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn tí ò fẹ́ kí ayé ni aráàlú lára ni wọ́n gbà wọ́n wà láyé.
Ọmọnìyàn. Kí wàá ní kí là ń bá ká? Ẹ dákun, ìpínlẹ̀ Ògùn, bàbá sì wí nísìnyí lẹ́yìn kan máa pè wá nípínlẹ̀ Ògùn ọ̀hún lẹ́ẹ̀ máa sọ pé ẹ kì í ṣe pé gómìnà ò ṣe dáadáa, gómìnà ṣe dáadáa, ṣe ráwọn yẹn wọn kàn láìkí gómìnà ni, torí pé bàbá wa kan pè wá lórí ọ̀rọ̀ ọ̀nà Bàbá Fáwọlé tán pè wá lórí ọ̀nà Alágbolé.
Alágbolé.
Ṣáà Alágbolé Àkúdè.
Mo rántí.
Tẹ bá mọye ìpè tí mo gbà, ẹ bàbá yìí ò, wọn ò fẹ́ràn ìjọba ni.
Lórí pé ọ̀nà ọ̀dọ̀ wọn ọ̀dà.
Lórí pọ́nà ọ̀dọ̀ wọn ọ̀dà, ẹ̀ ń sọ fún mi pé wọn ò fẹ́ràn ìjọba. Àbẹ́yìn ìpínlẹ̀ Ògùn náà kọ́nu pé wọn ò fẹ́ràn ìjọba.
Kì í ṣe ẹni tí ń pè yín nìkan ní gba ọ̀nà
ní gbọ̀nà yìí, ábọ̀sì nítorí boníbàbá oníbàbá ń lọ.
Àbí?
Wọ́n sì ń pè ẹ̀yìn yìí kan náà, ilẹ̀ ẹran kìnnì kan ẹ̀ ń tẹ́lẹ̀ táyé fẹ́ dúnkokò mọ́. Tani, tani, tani àti tani níwájú tani? Ẹ wo, ẹ kó di kó àmà já máa kà lọ bẹ́ẹ̀ ni. Tàbá ti wá, tàbá ti jẹ, tàbá ti lọ, tàbá ti dé báyìí, ká máa wá gbé pè ní.
Káwọn á gbé pè.
Àwọn ìròyìn yìí, ó jẹ́ ohun tó bani nínú jẹ́. Nínú ìwé ìròyìn Daily Post tí mo wà, torí tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ àwọn gbogbo aráàlú báyìí, mi ò mọ bí sí mọ́ ṣe mí, kì í bá mi lára mu rárá káràlú ọmọ jìyà bí bá a ṣe ń jẹ́ yìí. Kẹ́ tún máa wá fìnira sí.
Ẹ̀ tún wá ń fi owó kún owó iléèwé ní ìlọ́po mélòó la fẹ́ pé hùn?
75, 75 plus 75, abẹ 70 plus, abẹ 60 plus 60, abẹ no.
Ó Kọjá.
ẹ jẹ́ lọ. 70, 70 plus 70, 140 nìyẹn.
140 nìyẹn.
Plus 70 again.
Ó jẹ́ 210.
210.
Ó tún lé.
Ó tún lé.
Bíi 300% nìyẹn.
Ah, bí no, 350% nìyẹn.
350% increase.
Ah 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 ah, Táyé Sọ́là ní University of Education, ẹ ṣe dáadáa.
Arara.
Ń tẹ́ ẹ lè gbé owó yìí sí táwa lè gbà, ẹ gbé sí 100,000. A mọ̀ wípé lóòótọ́ epo wọn, nǹkan wọn. Ẹ bá gbé kó ní 70, tẹ́ fi 30 kún, 30 ń repo yín padà. Yóò tún sẹ́kùn. Àmọ́ kẹ́ ẹ gbé lọ 240, ẹ kúkú sọ ọ́ di ta aládàáni, ká mọ̀ pé tó iléèwé aládàáni, àbí àwọn náà sì ń kẹ́kọ̀ọ́ ni lára LASU, wọ́n ń kẹ́kọ̀ọ́ lára àwọn fásitì tó kù. A ti mọ̀ pé tí fásitì kan bá ti ṣe n tá à ń sọ ni, ẹ máa kẹ́kọ̀ọ́ ìwà tí ò dá. Tó bá jẹ́ pé ìjọba tí ń bẹ lóde ní bá ń kẹ́kọ̀ọ́ ìwà tí ò dá, á mọ̀ bu kọ́lọ́wọ́n ṣàánú wa. 4,213 yíyún 4,207 àwọn oyún náà ni àti ṣe bẹ́ẹ̀ tá a ti dènà àti lè ṣẹ́ ní ìpínlẹ̀ Nasarawa láàrin ọdún 2021 sí ọdún 2023. SFH náà ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ọ̀dà. Ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ lórí bí fásitì ìjọba àpapọ̀ nílùú Ìyìn Èkìtì bí ó ṣe bẹ̀rẹ̀ o. Olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nílé aṣòfin àgbà náà ni ó sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Independent náà ló sì gbé jáde.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, àwọn aṣòfin náà ni wọ́n gbómi pariwo látàrí pé EFCC kùnà láti fi Emefiele sílẹ̀.
Àwọn lọ́gàlọ́gàá 82 níléeṣẹ́ ọlọ́pàá gbókùn tuntun nípínlẹ̀ Kebbi. Ìwé ìròyìn Vanguard náà ló kọ.
Àná lánàá yìí ti sọjú ajé Ọpẹ́yẹmí Amọ́sù, iléèwé gbogbo nìṣe ìpínlẹ̀ Nasarawa, ó jẹ́ ohun tó bani nínú jẹ́ o, níbi tí àwọn ọmọléèwé ṣe bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn pé ńṣe ni wọ́n jí ojú ara àwọn èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ọmọléèwé lọ o. Àwọn ẹ̀yà ara, ó jẹ́ ohun tó bani nínú jẹ́ lọ́pọ̀. Wọ́n ní six students náà ló jẹ́ pé ojú ara wọn Wọ́n jí lọ, wọ́n jí lọ, wọ́n jí lọ.
ó pòórá. Ọ̀gá o. Adájọ́ àgbà nílẹ̀ wa kí àwọn adájọ́ nílọ̀ lórí ìdájọ́ òdodo. Ìwé ìròyìn The Guardian náà ló gbé jáde.
Awọnú ìwé ìròyìn Punch lọ lọ́dọ̀ tèmi níbí, níbi tí wọ́n sọ pé lórí ọ̀rọ̀ à ń jí epo rọ̀bì gbé, sẹ́nítọ̀ náà ni ó ti ṣe fẹ́ẹ̀ tó ti bẹnu àtẹ́lu àwọn ológun fún bí wọ́n ṣe bà àwọn ọkọ̀ ìgbé epo, bí wọ́n ṣe bà á jẹ́, ìyún versus.
Iléeṣẹ́ ààrẹ àti Òbí ni wọ́n ti sọ̀rọ̀ kò bákùn gbé síra wọn o lórí ìdájọ́ ilé-ẹjọ́ eléyìí tí ó ga jùlọ. Ojú ìròyìn Punch náà lẹ́sìtìrì.
Òun náà là ń sọ lẹ́ẹ̀kan tí wọ́n ní báyìí, Peter Obi, wọ́n sọ pé ilé ẹjọ́ ó ti pa ìjọba àwa ara wa, ó ti bà á nínú jẹ́ pẹ̀lú ẹjọ́ tí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tí wọ́n dá lórí ọ̀rọ̀ ètò ààbò. Ilé ẹjọ́ tó sì ga jùlọ lórílẹ̀‐èdè yìí náà, nígbà tẹ́yìn wà nípò kẹta nípínlẹ̀ Anambra, òun ló gbé yín, tó gbé yín sí iwájú ilé ẹjọ́ òun nígbà náà. Ṣe é rántí? Ó ṣe dáadáa, ìrètí ń bẹ lọ́dọ̀ ilé ẹjọ́, àmọ́ ní ìsìn ìrètí ò sí lọ́dọ̀ ilé ẹjọ́. Ẹ má jẹ́ àmà ká máa ba ojú orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nítorí ohun táwa gan fúnra wa mọ̀ wípé Kì í sòótọ́.
Àti nítorí ìfẹ́ tiwa nìkan.
Nítorí ìfẹ́ tara wa Nìkan.
nìkan. Fẹ́ débẹ̀ ńgbà tí ò wá tẹ̀yìn lọ́wọ́, ẹ wá fẹ́ wá gbogbo ọ̀nà láti pẹ́ ń ba orúkọ orílẹ̀-èdè jẹ́.
Tí ò tẹ̀yìn lọ́wọ́ láti fi bójú. Ẹjẹ́ á kó ń di Èdò, eré ọmọdé ni. Ẹ já mi lápọ̀n tí ó yọ.
Ẹgbẹ́ mi lákaná.
Ẹ gbómi lákaná, ẹ dákun, torí tó bá jẹ́ pé ìfẹ́ kí ó yẹ pé gbogbo wa la fẹ́ kífẹ́ wa ó ṣe irú àwa báyìí, a sọ pé Bọ́lá Ahmed Tinubu ń bá àgbà, ẹni táwa fẹ́ òun rè. Ẹlòmíín náà sọ yìí pé ẹni táwa fẹ́ òun ń bà Àgbà, ẹni táwọn fẹ́ rè.
tóun náà tún kúrò.
Ẹlòmíín náà sọ pé rárá o, torí pé ohun tó ní kálukú fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àmọ́ ẹni tọ́lọ́run bá ti sọ pé òun ni, ẹ jẹ́ á gbà pé òun ni. Ilé ẹjọ́ tó sì dájọ́, wọ́n yànnà náà lẹ́sẹẹsẹ. Kò wá síbì kan náà àwọn ilé ìtọ́ yànnà náà lẹ́sẹẹsẹ tẹ́ ẹ fi sọ pé wọn pé kò rí bẹ́ẹ̀, tẹ́ ẹ takò nígbà tẹ́ ẹ ń dìfẹ́ǹdì ńgbà náà lọ́hùn. Àmọ́ ńgbà wọn wá dájọ́ tán lẹ wá ń sọ pé ẹ ọ̀dà. Ìbéèrè ni wípé àwọn ẹ̀rí wo lẹ kó lọ tí wọn ò gbà? Àbí ṣé kò ti sí nínú ìlànà òfin wípé ẹni tí wọn ò lè gba ẹ̀rí míì mọ́ nílé ẹjọ́ tó ga, gbogbo ẹ̀rí tẹ́ ẹ bá fẹ́ kó wá, ẹ gbọ́dọ̀ ti kó wá ní Níwájú tribunal.
níwájú tribunal.
Kí ló dé tẹ́ ẹ kó àwọn ẹ̀rí yìí wá níwájú tribunal, tó wá jẹ́ pé ńgbà tí tribunal ẹ̀ṣẹ̀ wàá sọ pé tó gbogbo ohun tẹ́ ẹ kó wá yìí kò tẹ́yìn náà sì mọ̀ pé kọ́ ẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀ wọn lọ wá ẹ̀rí míì? Tó bá jẹ́ pé ẹ̀rí tẹ́ ẹ kó wá níwájú tribunal, ẹ̀yin náà mọ̀ pé ó dá yín lójú, èwo làbọ̀rìn tí ṣẹ̀ṣẹ̀ máa lọ wá ẹ̀rí míì ní ilé ẹjọ́ tó ga jùlọ? Ọ̀pọ̀ ẹ̀mí àmọ́sùn.
Ó yé mi dáadáa.
Wọ́n ń dájọ́, èmi àti ẹ̀ jà, wọ́n wá bá wa dájọ́, wọ́n ti wá dájọ́ tán, àwa ní kò tẹ́ wa lọ́rùn, ká gbẹ́jọ́ lọ bòmíì. Ẹjọ́ tó rò ń bì, ọ̀wá ṣẹ̀ṣẹ̀ lọ wú ẹjọ́ míì lẹ̀ lójú ẹlòmíì tí ó bá wa dájọ́.
Ẹlòmíì kan ò ní wò pé ah, èwo gangan gan ni.
Eléyìí tó rò tá a dá rè
rò tá a dá òmíì ló tún rò yìí.
Ló tún ń rò yìí, tí ò sì sí nínú òfin bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kọ́lọ́hún máa ràn wá lọ́wọ́ ká tó máa lọ. Ǹjẹ́ jẹ́ wọ́n pé àwọn ológun náà ni wọ́n já ilé mi ò pẹ̀lú tí wọ́n sì jí àwọn èèyàn mẹ́rin gbé? Èmi kọ́, kò lè wáyé lọ́dọ̀ tèmi láyéláyé. Ẹni tó dá MASSOB lẹ̀, ìyẹn Uwazuruike náà ni ó fẹ̀sùn kàn wọ́n léṣe ológun bẹ́ẹ̀.
Tó akéré púpọ̀ láti dá ìgbésẹ̀ ríra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ SUV dúró. Ọmọlé aṣòfin tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Labour náà ló wí bẹ́ẹ̀.
Labour Party Àmọ́ àwọn gbà.
Ó láwọn kéré.
Wọ́n kéré, àmọ́ àwọn náà gbà.
Bẹ́ẹ̀ bá lè dá a dúró, ẹ̀ẹ́dẹ̀ sọ.
Ẹ̀ẹ́dẹ̀ sọ jáde àkọ́kọ́, ẹ̀ lè dá a dúró. Gbogbo àwọn yòókù gbà, ẹ̀yin náà gbà.
Sì gbà á.
Ẹ má jẹ́ a máa tanra wa nàá, ẹ má fẹ̀kọ́ taná fún wa nàá. Ẹ lè dá dúró, agbàpẹ́ ẹ kéré níye, àbí? Àmọ́ ńgbà tí wọ́n gbé wá, ẹ takò.
Ẹ gbà á.
Ẹ gbà á wọlé. Ẹ lè dá dúró, wọ́n gbọ́kọ̀ dé, ẹ sọ pé rárá o, àwọn ọ̀gbà o, kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá sọ pé ẹ̀hẹ́n, àwọn rè, ẹ̀yin náà gbà. Eléyìí tí ọ̀gbà nù yín tó ní méjì tẹ́lẹ̀, ẹ ọ̀sáyìn ó gbowó ẹ̀.
Tọ́. Ẹni tó ti nírú ẹ̀ tẹ́lẹ̀.
Tó ti nírú ẹ̀ tẹ́lẹ̀.
Tó ti ní SUV tẹ́lẹ̀. Ó gbowó ẹ̀.
Ó gbowó ẹ̀.
Wípé òun tà.
Ẹ̀hẹ́n. Àbí Kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú wa.
Báyìí.
Ẹ̀ka ètò ààbò mú wa, ẹja máa lọ sókè lọ́wọ́n ọjà rẹ̀. Ìpínlẹ̀ Borno, àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ náà ni wọ́n gbé ìgbésẹ̀ pé àwọn tako àwọn agbésùmọ̀mí o, nítorí wípé àwọn agbésùmọ̀mí náà ni wọ́n tún pa èèyàn 13. Ó jẹ́ ohun tó sì bani nínú jẹ́ níbẹ̀ yìí. Ó ti tán bẹ́ẹ̀, yá lọ sókè lọ́hùn, tá a bá padà dé ká máa wá gbé ìpè. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ojú tó ń wò.
Ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ. Torí Ọlọ́run, máa wo Kaftan TV.
Má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìwọ ló dá mi láti pilẹ̀ṣẹ̀ wá. Ìwọ lẹ̀rí mi láti pilẹ̀ṣẹ̀ wá. Ọlọ́run Abraham, Ọlọ́run Isaki, Ọlọ́run Jákọ́bù. Ìwọ lágbára mi láti pilẹ̀ṣẹ̀ wá. Bí mo bá rí jẹ lówùrọ̀ o, ìwọ ni. Bí mo bá rí jẹ lọ́sàn-án o, ìwọ ni. Bí mo bá rí jẹ lálẹ́ o, ìwọ ni. Bí n kò sì rí jẹ lóòrọ̀, lọ́sàn-án ràtàlẹ́. Jésù mi, ìwọ ni. Bí mo bá rí o, bí mo bá rí jẹ lówùrọ̀ o, ìwọ ni. Bí mo bá rí jẹ lọ́sàn-án o, ìwọ ni. Bí mo bá rí jẹ lálẹ́ o, ìwọ ni. Bí n kò sì rí jẹ lóòrọ̀, lọ́sàn-án ràtàlẹ́. Jésù mi, ìwọ ni. Wọ́n orísun ìtùnú mi, júyè fún mi lọ. Ta ni mo ní láyé lọ́run bí kò ṣe.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọmọ olóúnjẹ àmọ̀kòkò ọmọ láti máa kọ́ ẹ fọ́pa fọ́ba ẹ lókè o, ọlágbára kọ Àwọn ọmọ Ìbàràpá náà, Ìbàràpá Central ní dèrè.
Ọmọ Ìbàràpá.
Ẹ tẹ́ bá fẹ́ pè wọlé, nọ́mbà tẹ́ pè wọlé sí yóò máa lọ ní ojú móhùnmáwòrán yìí. Ẹ sì rí i dájú pé tẹ́ ẹ bá ti ń pè wọlé, ẹ tẹ̀lé àwọn òfin àti ìlànà eléyìí tí a ti jọ là kalẹ̀. Àwọn òfin àti ìlànà ọ̀hún náà ni pé ẹ dárúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ẹ rí i dájú pé ẹ sọ̀rọ̀ àlùfànṣá sẹ́nikẹ́ni. Ẹ rí i pé bínú ṣe ń bí Dókítà Ọlámídé àtọpẹ́yẹmí Amọ́sùn tó kò sọ̀rọ̀ àlùfànṣá kan tó jáde ńbẹ̀. Ẹ má sọ̀rọ̀ àlùfànṣá, ẹ já ṣe ní ṣókí tó ráwọn èèyàn náà pọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Kó ètò.
Yes sir.
Orúkọ mi ni Akeem Àyìnlá láti
Lagos Island, ẹ ṣeun o.
Ìgbà tí mo fẹ́ dá sí ọ̀tọ̀. Ẹ náà wọn òbí nípa nípèlè tọkọ wa sọ ọ́ kò ní ẹ̀rù wa ẹgbẹ́ ọ̀kan tó sọ pé ₦460,000 tí bàbá wa kọ̀ ní. Ẹni tó bàbá kọ́ ló kọ̀ ní ìtìẹ̀, ètò báǹkì ló kọ̀ ní ìtìẹ̀. Wọ́n sọ ní ìgbà bàbá náà tí wọ́n jáde síta fúnra rẹ̀ pé gbogbo nǹkan tó sọ wípé lóòótọ́ lòun pọ̀ ní ìtẹ́ pé ìgbà ẹ̀mọ̀ ọgbà ni. Sẹ́mu ó borúkọ bẹ́ẹ̀ ìdọ̀tí ló jẹ́ fún àwọn ọmọ Nàìjíríà. Wọ́n tó ń dàgbà gbàgbọ́ ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ àníyàn yìí bá ṣe ìdọ̀tí tó ní kúrò fún àwọn tó ń bọ̀ lẹ́yìn tó máa máa tẹ̀lé wọn lọ ni. Ìyá máa gbọ́ pé dídí pẹ́sidẹ̀ntì ìwé tó múlẹ̀ ní ìwé tó ẹwọ ọlọ́ọ̀bá ló mọ ẹjọ́ wọn ẹ ọ́fíìsì yìí lójú tèmi nǹkan ìdọ̀tí ni.
Tọ́.
Kan ìdọ̀tí ní ẹgbẹ́ ètò.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, bàbá wa.
Ẹ ní sọ pé ìdájọ́ ilé ẹjọ́ pé rubbish ni o.
Ẹ̀hẹ́, torí ìdájọ́ ilé ẹjọ́, ẹ̀yin ò rẹ́rìí, ẹ̀ nẹ́rìí àrídájú o.
Àbí?
Gbogbo ohun tí ẹ̀yin ń sọ yìí báyìí nísìn, ẹ̀ lẹ́rìí àrídájú, torí lọ́dọ̀ tiwa náà lọ́pọ̀ ọgbà ìgbà tèmi náà ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ní ẹ̀yìn ẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé ah, iléèwé táyìn sọ pé kò ní ẹ̀rí, iléèwé sọ wípé ó jáde lọ́dọ̀ àwọn, ó sì gbàwé ẹ̀rí lọ́dọ̀ àwọn.
Àbí? Gbàwé ẹ̀rí.
Aha, ohun tí wọ́n ń sọ ni wípé eléyìí tó fi ilẹ̀ yẹn, àwọn òrò wọn ò tún sọ pé àwọn kọ́ wọn láwọn òrò pa wọn làwọn fún un. Kí Ọlọ́run kó dákun kó ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìdájọ́ ilé ẹjọ́. Ẹ̀rí tó wà níwájú wọn, òun làwọn fi ń dájọ́.
Lé lórí.
Ẹ ti mọ̀ pé èrò ọkàn tiwa, òun làwa fi ń. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀.
Hello.
Hello.
Ó ti rẹ̀.
Ó ti rebete, ó rebete. Ẹ tẹ bá láǹfààní láti pè wá padà, àwọn èèyàn pọ̀ ń bẹ̀. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, tọ́lá ń bá sọ̀rọ̀ láti
Yes sir. Láti alàgbà Òkègbèrú. Láti ìpínlẹ̀ Kwara.
Níbo nípínlẹ̀ Kwara?
Ní Gúré.
Gúré, ọ̀dà, ẹ tẹ̀wájú.
Bẹ́ẹ̀ lẹ́bọ̀dà Benin. Bọ́dà Benin níbẹ̀ yẹn. Àfi akí Dókítà Ọlámídé.
Ẹ ṣeun.
Ààrẹ mẹ̀kúnnù.
Ẹ ṣeun.
Àti bàbá Amósùn.
Amósùn.
Ẹ ṣeun.
Ẹ kú gbìyànjú, Ọlọ́run yóò wà pẹ̀lú yín.
Àmín.
Sísì nínú àánú rẹ̀ yóò jẹ́ kí ẹ lè ṣe àṣeyọrí.
Àmín.
Ọ̀kẹ́ tí mo kẹ́ síbẹ̀ ni pé fẹ́ rí gbogbo àwọn nǹkan tí ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà nísìn, àwa mẹ̀kúnnù wọn fi ń ní lára jù. Ẹ jọ ààrẹ mẹ̀kúnnù, ẹ tí kò wá rẹ kò sí tí bẹ̀rẹ̀ látòrí epo, kò sí gómìnà ẹ̀kẹ́ tàbí kìnìkan tí wọ́n yà lé epo tí wọ́n lọ rí epo. Gbogbo àwọn ọmọ wọn, nǹkan ọ̀fẹ́ ni wọ́n ń gbà, ìyàwó nǹkan ọ̀fẹ́, ilé ọ̀fẹ́ wọ́n ń gbé. Gbogbo àwọn nǹkan yìí, àwọn mẹ̀kúnnù wọn fi ń lára. Kò sì yàn sí wọn pé mẹ̀kúnnù jìyà lérí sí bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ẹ̀ẹ́kejì nípa ti sukú Táíwò Fúlàní tó wà ní Ògùn State. Owó yẹn ti pọ̀ ju ẹ ní ẹ̀mú fi sọ pé àwọn mẹ̀kúnnù wọn fi ní lára. Èló ni àwọn ìyá onírúurú oníjọ́ wọn tà tí wọ́n ṣe gbogbo ẹ̀? Èló ni?
Àwọn tá à ń ṣiṣẹ́ gan lójú méjèèjì, ẹ̀mí mi lè san owó owó.
Àbí?
Agbára kàkà wọ́n fi di 65 ní ẹ̀ tí wọ́n ń gbé ní agbára kàkà wọ́n fi ra rí ẹlòmíràn jáwé, ẹlòmíràn ń ṣàgbà bíríkìlà. Ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ọ̀yẹ́ kí gómìnà jẹ, ọ̀yẹ́ kó rí pátí wọ́n kó láti fi rẹ àwọn mẹ̀kúnnù lọ́wọ́. Ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ dákun, àrò wọn bẹ́ẹ̀ ni pé àwọn kẹjáde ní wàá dùn, àyọ̀ á sì ń kún.
Ẹ ṣeun, bàbá.
Ọmọ Ọ̀yọ́ State mi, ọmọ Ọ̀yọ́ State mi lẹ́.
Ìlú wo ní lọ́yọ̀ọ́ State?
Ìlú wo ní nípínlẹ̀ Ọ̀yọ́?
Ṣẹpẹtẹrí.
Ṣẹpẹtẹrí, ìlú
Ìlú Ọ̀dájú. Ní pápá ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ mọ̀ káàárọ̀.
Yes sir, bàbá wa láti Òṣogbo.
Ẹ kú ètò.
Yes sir, ẹ dá sétò.
Ẹ bóyá ní sọ ààrẹ mẹ̀kúnnù kábàtà.
Adúpẹ́, ẹ ṣeun bàbá.
Dókítà.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Yes sir.
Abúsùn.
Mo kí yín bàbá.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ó dára fún yín o, ẹ kú ètò. Ẹ bá ń kí Anúolúwapọ̀ náà àti Akọ́ládé.
Ẹ ṣeun.
Gbogbo yín pátá ni mo gbàdúrà fún lórúkọ Jésù, ẹ ṣàṣeyẹ.
Àmín.
Tí mo fẹ́ sọ àkọ́kọ́, ṣé ẹni mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Oǹdó tí ò bá sì kàn mẹ́ńbẹ̀, ó yẹ kí gómìnà Oǹdó kí wọ́n padà lórí ọ̀rọ̀ Ayédàbí kan tí wọ́n kókọ rẹ̀ yẹn.
Ayédàtiwa.
Wàhálà wọn ti pọ̀ jù. Ṣé wọn ò tí ẹ̀ wá ṣe kan bí mọ́ lẹ́yìn wàhálà Ayédà? Nínú pé wọ́n ti ẹ̀ gbọ́ bójútó ọ̀rọ̀ Oǹdó State gan mọ́ báyìí. Ọ̀rọ̀ Ayédà ni wọ́n ń gbé káàkiri gbogbo. Ó lẹ̀ ti lọ bẹ̀bẹ̀, ó ti bẹ̀, ó tẹ́lẹ̀ apology. Ẹ tí bá ka bá wa ti bẹ lọ́rùn, tó bá yẹ pé kírísítẹ́nì bá ní, tó bá ka bá wa ti bẹ lọ́rùn, ó yẹ kó ṣàforíjì o.
Yes sir.
Lórí àwọn gẹ́gẹ́gẹ́ jọ́wọ́ náà ló kú tí wọ́n lò bẹ́ẹ̀. Kò sí nǹkan tí ní bẹ̀rẹ̀ tí òkè ń lópin. Kí wọ́n ṣe jẹ́jẹ́jẹ́. Ndí ẹni tó bá yẹ kí wọ́n ṣe ní wọ́n bójútó, kí wọ́n fi tẹ ayé dálẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ, ó ní ọ̀rọ̀ nípa ti Ogun State, ti ọmọ sùkúù.
Yes sir.
Bóòlù ló ṣe jẹ́ kí àwọn ìjọba wa ti wò láàánú lójú dá nígbà tí wọ́n wá gbé owó sùkúù láti orí 120 àbí ìkàbẹ́ 60,000 70 tí wọ́n wá gbé lọ sí 200 àpẹẹrẹ kan, tí wọ́n fẹ́ káwọn ọmọ mẹ̀kúnnù lọ sùkúù bá ní?
Láti 65, 70.
Àbí nígbà táwọn wà àbí tẹ wà tí wọ́n bá kàwé, tí wọ́n lè dépò tí wọ́n wà sí.
Tọ́.
Ẹ èyí ẹ̀yẹ tá à ń ṣe gan, ẹlòmíì gan ń tọrọ báyà kó tó rówó gan ni.
Bẹ́ẹ̀ ni bàbá wa.
Kó wá ní gbogbo wọn láwọn ìfẹ́ àwọn èèyàn ń dákẹ́. Ẹ bá bẹ̀ wọ́n. Ilé ayé yìí ti tẹ̀ nìkan. Kò sí tí tó níbẹ̀ tí òkè ń lópin.
Tọ́, ẹ ṣeun bàbá.
Ikú wa o, ikú wa o.
Tọ́, ẹ ṣeun bàbá wa.
Lẹ́yìn ikú ìdájọ́ ni. Yóò dára fún bàbá Ọláyẹ̀bọ̀sì ló sọ̀ látòṣogbo.
Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá wa. Ẹ lú, ẹ káàárọ̀.
Ẹ̀lẹ́ káàárọ̀ o.
Yes sir.
Àfọ̀júmọ́.
Yes sir.
Ààrẹ mẹ̀kúnnù ká bàtà.
Kábíyèsí bàbá.
Bàbá wa Mùsàn.
Ẹ ṣé o.
Àti ní o, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín.
Lágbára Ọlọ́run odò tì yín.
Àmín.
Àánú Olúwa alábá ní kí o.
Yes sir.
Ọlọ́run dò tí gbogbo wa.
Àmín.
Ààrẹ, inú mi dùn fún ọ̀rọ̀ tí ẹ sọ nípa ìpínlẹ̀ Niger.
Yes sir.
Inú mi dùn. Àlọ́rọ̀ kankan sọ mọ́. Sọ ọ̀rọ̀ díẹ̀ tí tó fọ́ lọ́gbọ́. Àwọn náà tó wà ń bẹ̀, wọ́n mọ̀, wọ́n mọ gbọ́, wọ́n ní Yorùbá lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní Yorùbá tó bá wọn túmọ̀ rẹ̀. Tí Ọlọ́run dúró tì wá.
Àmín.
Lágbọ́ Ọlọ́run ẹ̀ ní ṣiṣẹ́ ẹ̀ ní sọ̀rọ̀ sọ.
Àmín.
Wọn ò ní wá gbọ́ àwọn àgbà kọ̀ọ̀pù mú yín nulẹ̀.
Àmín.
Ọlọ́run dúró tì yín o, Jésù Olúwa wa. Àmín, àmín.
Àmín, àmín. Ẹ jẹ́ gbé ọkàn yìí sí ẹ̀rí. Ẹ káàárọ̀. Èyí ò ti rè bété ẹ wọn bá tí Ọlọ́run bá ní káwọ́ ṣe á ṣe lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sì rèé, ọwọ́ Ọlọ́run sì lẹ̀mí wá wà.
Bẹ́ẹ̀ni. tún kù.
Ẹ̀dá kàn ń gbìyànjú lásán ni. Ọlọ́run ni. Ẹ já tètè gbélé yìí ní pápápá. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello.
Ní pápápá, ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ̀dà níbi tí àwọn tí ológun, àwọn ìjọba ológun wa tó wà bẹ́ẹ̀ tó ti sọ̀rọ̀ ẹni tí nọ́ọ̀sì ẹ̀ lọ́fẹ́ fẹ́ sọ àbílẹ̀ láti fi jẹ́bà.
Ẹ tẹ̀wájú láti Jẹ́bà.
Ẹ̀ láti jẹ́bà. Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àkókò sì ti lọ. Ẹ ní gbogbo ìgbà tẹ́ bá ti pè, ẹ máa yẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ ká lè gbọ́ yín dáadáa. Ẹ tẹ̀wájú sà.
Àdùjù báwọn lọ lórí ètò lónìí torí àkókò tí kó wa ní papámọ́ra títí ọ̀la tá a tún máa wá pàdé. Ọpẹ́yẹmí Amúsàlà ní Ọ̀kínbàrè mò ń dágbére pé ire o.
Títí ọ̀la tá a tún jọ máa pàdé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, Samuel Olúbáyọ̀ Ọlámídé ọmọ Mr Ogunlékè, MC tó gba ski yaski miski yaski ẹgbẹ́ yaski entertaining, refreshing and tantalizing, olórin èmi tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba òfìjọba kingdom, world icon of peace. Mo ń dágbére fún yín pé káfíńrì àtayọ̀ pàdé. Ó ṣe kìnnì ó dàbọ̀.
Gbọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó.